Hallelujah. Bẹ́ẹ̀ ká gbé Ọlọ́run ga lọ́wọ́lọ́wọ́ báyìí. Fún oore ńlá àti oore rẹ̀ lórí ayé wa gbogbo. Bẹ́ẹ̀ ká yẹ ẹni mọ́ Ísírẹ́lì èyí tí ó fi àwọn tiẹ̀ sílẹ̀. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù mà ṣeun. Wọ́n tó pọ̀ nígbà tágbára. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́. Bẹ́ẹ̀ ká yin Ọlọ́run yìí fún oore ńlá èyí tó fún wa ní gbogbo ọ̀nà. Ká gbé Ọlọ́run ga fún oore rẹ̀ lórí ayé wa gan. Pé Jésù ṣe o. Ẹni mọ́ Ísírẹ́lì, mo yìn ọ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò fi àwọn tiẹ̀ sílẹ̀. Ọba tí ò dójú tì àwọn tiẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Olúwa o ṣeun. Wọ́n tó pọ̀ nípa tágbára o ṣeun. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ mà ṣe é. Lórí ayé mi o ṣé. Lórí ayé ọmọ o ṣé. Lẹ́nu iṣẹ́ o ṣé o. Jésù mà ṣe o. Wọ́n tó pọ̀ nípa tágbára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù mà ṣe o. Ní gbogbo ọ̀nà mi gbogbo. Jésù mà ṣe o nínú ayé àwọn ọmọ mi. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run yìí ga. Ta ni ó fi gbogbo ọpẹ́ mi fún bí kò ṣe fún ìwọ Ọlọ́run alààyè? Ta lọpẹ́ tọ́ sí bí kò ṣe fún Ọlọ́run yìí? Ta ni ìyìn tọ́ sí bí kò ṣe fún alágbára ńlá? Olùpèsè ní gbogbo ọ̀nà. Olùjí, olùpamọ́. Ẹ kó gbé Ọlọ́run ga sẹ́. Ẹ kó dúpẹ́ oore gbogbo. Oore rẹ̀ lórí ayé rẹ̀ sẹ́. Ẹni mọ́ Ísírẹ́lì ò mọ̀ ṣe o. Wọ́n tó pọ̀ nípa tágbára o ṣé. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ mà ṣe o. Ọmọ yìí lógo fún oore rẹ̀ lórí ayé mi. Ọmọ yìí lógo fún àánú rẹ̀ lórí ọ̀nà mi gbogbo. Somebody thank him. Somebody lift your voice and appreciate him. Somebody bless him. Give that praise to the Lord. Dúpẹ́ fún oore ńlá tí Ọlọ́run ṣe fún ọ. Bẹ́ẹ̀ kó dúpẹ́ oore gbogbo, oore lọ́jọ́ gbogbo, nígbà gbogbo. Aláàánú wa sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Somebody else appreciate him. Ìwọ ló tó bẹ́ẹ̀ láti gbé ga. Ìwọ ló tó bẹ́ẹ̀ lórí ayé mi. Ìwọ ló tó bẹ́ẹ̀ lórí ilé mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò fi àwọn tiẹ̀ sílẹ̀. Ọba tí ò fún rere jẹ́ ọ́ níyà. Aláàánú wa olùfẹ́ jùlọ. Olùpèsè, olùpamọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí, mo yìn ọ́ fún ohun tó ń ṣe inú ayé mi. Fún ohun tó ti pinnu nítorí ọ̀rọ̀ nítorí ayé mi sẹ́. Can we lift our voice for what he has decided concerning your life? Let's appreciate him for what God will do. Ohun tí ó ṣe nínú ọ̀nà rẹ gbogbo. Ẹ kò gbé Ọlọ́run ga láàárọ̀ yìí ní àṣálẹ́ yìí. Ẹ kò dúpẹ́ oore gbogbo, oore ọjọ́ gbogbo, oore ìgbà gbogbo, oore ojoojúmọ́. Jésù ṣé o. Jésù ṣé o. Ìwọ ló tó yìn nínú ayé mi. Ìwọ ló tó gbéga. Ta ni ò bá yìn bí kò ṣe bàbá lókè? Ta ni ò bá ti fi gbogbo ọpẹ́ mi fún? Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ àṣẹ̀dá. Dúpẹ́ lọ́wọ́ ọba tó kó ọ yọ lórí gbogbo. Ọba tó fi àánú bẹ ilé rẹ wò. Ọba tó fi àánú bẹ ayé ọmọ rẹ wò. Lift your voice and appreciate him. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kó fi ọkàn rẹ yìn ín. Ẹ bá mọ onírò yóò mọ̀ pẹ́ dùn. Bẹ́ẹ̀ kú róore bàbá.
Èyí tó ṣe nínú ilé rẹ, tó ṣe nínú ayé ọmọ rẹ. Bẹ́ẹ̀rù kó rore bàbá, èyí tó ṣe nínú ọ̀nà rẹ gbogbo. Ẹ kó rore bàbá, èyí tó ṣe nínú ẹbí rẹ. Ẹ kó rore bàbá, èyí tó ṣe nínú ilé rẹ sẹ́. Ẹ o, ọba tí ò jẹ́ kó dá orí kó dá. Bẹ́ẹ̀rù kó rore bàbá. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run yìí ga. Olúwa ṣeun fún rẹ pọ̀. Lift your voice and appreciate him. Just thank him. Just worship him and bless his holy name. Give that praise to him. He's worthy of all praise. He's worthy of my praise. He's worthy of my praise. He's worthy of all praise. He's worthy of your praise. The Lord is worthy of my praise. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ẹni tó tó gbéga ni. Ẹni tó tó fi gbogbo ògo fún ni. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó ṣé bàbá, ó ṣé lórí ayé mi. Ó ṣé lórí ilé mi gbogbo. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ìwọ nìkan nìyí yẹ o, Jésù. Ìwọ nìkan nìyí yẹ o, Bàbá. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Ìwọ nìkan nìyí yẹ o, Bàbá. Ìwọ nìkan nìyí yẹ o, Jésù. Ìwọ nìkan nìyí yẹ o, Olódùmarè. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Ìwọ nìkan nìyí yẹ o, Jésù. Wọ́n ní orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Àìpé ohunkóhun tí dókítà sọ tó bá ti lórúkọ, kó tó bá ti lórúkọ, kò sí tí Ọlọ́run ò borí rẹ̀. Kò sí nǹkan tí ò lórúkọ. Bẹ́ẹ̀ ni ohun tó bá ti ní orúkọ pátápátá, orúkọ rẹ̀ borí gbogbo rẹ̀ pátápátá. Àìsàn ni ó borí rẹ̀, àìní ni ohun tó bá ti lórúkọ, àmì ó borí gbogbo ọ̀rọ̀ gbogbo èèyàn. Ó borí ohun tó ọ̀rọ̀, torí ọ̀rọ̀ tó gbé ọ̀rọ̀ mẹ́ni. Ọ̀rọ̀ Ọlọ́run ọ̀rọ̀ ni. Ọ̀rọ̀ yẹn wá gbé gbogbo ọ̀rọ̀ mì. Ohunkóhun tó bá ti lè fọ̀ jáde, ó borí ẹ̀. Ìwọ nìkan ni ìyẹ o, Jésù. Ọwọ́ rẹ̀ dàsẹ̀. Ìwọ nìkan ni ìyẹ o, Jésù. Ìwọ nìkan ni ìyẹ o, Jésù. Ìwọ nìkan ni ìyẹ o, Olódùmarè sá. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Óyá óyá òyì, ìwọ nìkan ni ìyẹ o, Jésù. Óyá óyá òyì, ìwọ nìkan ni ìyẹ o, Bàbá. Ọwọ́ rẹ̀ dà, ìwọ nìkan ni ìyẹ o, Jésù. Ai, màsí dàdàdà. Ìwọ nìkan ni ìyẹ o, Ìyẹ o Jésù. Ọwọ́ rẹ dàsẹ́. Ó ṣe lórí ayé mi o. Ó ṣe lórí ayé àwọn èèyàn yìí sẹ́. Lift your voice and thank him. Ìwọ nìkan nìyẹ o Jésù. Ìwọ nìkan nìyẹ o Bàbá. Ọba tó lágbára lọ́run wà ìláyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ o. Ìwọ nìkan nìyẹ o Jésù. Óyá óyá o, alágbára o. Ọba níṣe Olódùmarè. Lift your voice and exalt him. Jehovah ó mà ṣe o. Ẹ bá mi pè é lórúkọ rẹ̀. Èmi ní tí ń jẹ́ èmi ní olórúkọ ńlá. Èmi ní má ṣe bẹ̀rù. Óyá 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 óyá. Èmi ní tí ń jẹ́ èmi ní olórúkọ ńlá. Èmi ní má ṣe bẹ̀rù. Ẹ bá mi pè é lórúkọ rẹ̀. Èmi ní tí ń jẹ́ èmi ní olórúkọ ńlá. Èmi ní má ṣe bẹ̀rù. Olórúkọ ńlá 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 ńlá. Igi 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 kábíyọ̀sí. Ó tó tó kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Óyá óyá lórúkọ rẹ̀. Èmi ni tí ń jẹ́ èmi ni olórúkọ ńlá. Èmi ni má ṣe bẹ̀rù. Gbé lórúkọ rẹ̀. Èmi ni tí ń jẹ́ èmi ni olórúkọ ńlá. Èmi ni má ṣe bẹ̀rù. Olórúkọ ńlá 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 ńlá. Igi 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 kábíyọ̀sí. Tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ẹ pè é lórúkọ rẹ̀. Ọlọ́run ìyanu. Ó yá, Ọlọ́run ìyanu. Ẹ pè é lórúkọ tó ń jẹ́ Ọlọ́run ìyanu. Ìyanu. Ọlọ́run ìyanu. Ẹ pè é lórúkọ tó ń jẹ́ Ọlọ́run ìyanu. Bàbá Ọlọ́run ìyanu. Ẹ pè é Ọlọ́run ìyanu. Ọlọ́run ìyanu. Ẹ pè é lórúkọ tó ń jẹ́ Ọlọ́run ìyanu. Ọlọ́run ìyanu. Ẹ pè é lórúkọ tó jẹ́ Ọlọ́run ìyanu. Ọlọ́run ìyanu. Ẹ pè é lórúkọ tó jẹ́ Ọlọ́run ìyanu. Ọlọ́run ìyanu. Ẹ pè é lórúkọ tó jẹ́ Ọlọ́run ìyanu. Bàbá Ọlọ́run ìyanu. Ẹ pè é lórúkọ tó jẹ́ Ọlọ́run ìyanu. Ọlọ́run ìyanu. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o nínú ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, o ṣé o. Kábíyèsí, o ṣé o. O ṣé Olúwa. O ṣé o Olúwa mi. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. O ṣé o Bàbá.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tí ò fi ọ́ sílẹ̀ fún ìfẹ́ ọ̀tá. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mọ́sẹ́. Kábíyèsí o ṣé o. Màá fi fún Jésù. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kí n more o. Kò gbowó, kò gbòbí, bóyá ń bá fún lówó sẹ́. Màá fi fún Jésù, ó gbà mí là. Orúkọ Jésù. Ọlọ́run, mo gbé ọ ga lónìí o. I just thank you. I worship you. I want us to begin to thank the Lord right now. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. I want us to lift our voice before the Lord this hour. Mo fẹ́ kó gbé ohùn rẹ sókè níwájú Ọlọ́run yìí. And talk and see the grace of Him in your life and thank Him for what He has done. Ẹ kó dúpẹ́ fún ohun tó ti ṣe nínú ayé rẹ gbogbo. I want us to think deeply and see the journey of your life. Mo fẹ́ kó ronú jinlẹ̀, kó wo ìrìn àjò ayé rẹ. The Lord that is always with you. Ọlọ́run tó wà pẹ̀lú rẹ. The Lord that is always for us. Ọlọ́run tó dúró tì wá. The Lord that is fighting our battle. Ọlọ́run tí ń jà fún ọ. The Lord that is providing for you. Ọlọ́run tí ń pèsè fún ọ. Olùpèsè tí ń pèsè. The Lord tó ń pèsè fún ayé àwọn ọmọ rẹ gbogbo. Just exalt him. Ayé ò tiẹ̀ rò pé o lè débi tó dé yẹn o. Ṣùgbọ́n oore ọ̀fẹ́ wọ́ ọ rí. The grace sufficient for you. Oore ọ̀fẹ́ wọ́ ọ jáde. The grace found you. Oore ọ̀fẹ́ mú ọ jáde. Fẹ́ kó gbé ohùn sókè lọ́wọ́lọ́wọ́. I want you to lift your voice and just exalt him and appreciate him. Fẹ́ kó dúpẹ́ oore ńlá èyí tí Ọlọ́run ṣe inú ayé rẹ lónìí. I want you to thank the Lord for the grace of God in your life. Ẹni tọ́pẹ́ yẹ lọ́pẹ́ yẹ, ọpẹ́ yẹ Olódùmarè nítorí ayé rẹ. I want us to appreciate him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣeun o. Olúwa ṣeun ní gbogbo ọ̀nà. Olúwa ṣeun lórí ayé mi. Olúwa ṣeun lórí ilé mi gbogbo. Olúwa ṣeun nínú ayé àwọn ọmọ mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó mà ṣeun o. Ọlọ́run ó mà ṣeun o. Ọlọ́run ó mà ṣeun o. Fún ọ̀nà ìyanu tó fẹsẹ̀ mi tọ̀. Fún ọ̀nà àṣeyọrí tó mú ẹsẹ̀ mi lé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Just thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó fàánú gbà ọ́. Ọba tó fàánú gba ayé rẹ gbogbo. Ọba tó fàánú gbà ọ́. Ọba tó fàánú gbà ọ́ lórí iṣẹ́. Ọba tó fàánú gba ayé àwọn ọmọ rẹ. Mẹ́kọ̀ọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Jésù ṣé o. Jésù ṣé o. Somebody thank him. Lift your voice and appreciate him. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, I want to go before God and begin to ask the Lord to forgive every sin. Sọ fún Ọlọ́run kó dárí gbogbo àṣírí rẹ̀ jì mí. Ask him to forgive every sin. Olúwa, dárí àṣírí mi gbogbo jì. Ẹ kó pe Jésù lọ́wọ́lọ́wọ́ mi tó wáyé. Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ask the Lord to forgive every sin. Ẹ kó fẹ́ kó sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. All my sin. Gbogbo àṣírí mi gbogbo wájú ìwọ Ọlọ́run alààyè. Ask the Lord to forgive every sin. Olúwa, dárí àṣírí mi jì mí. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ask the Lord to forgive your sin. Sọ fún Ọlọ́run ní àṣálẹ́ yìí. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Pé kó dáríjì yàn nìkan o. Ó yá, Olúwa, gbà mí lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀. Gbà mí lọ́wọ́ ipá ẹ̀ṣẹ̀ yẹn, ohun tó sọ pé ò fẹ́ ṣe mọ́ yẹn.
Ẹ ò sọ fún Jésù kó fi agbára fún. Olúwa, fi agbára fún mi láti borí. Olúwa, fi agbára fún mi. Orúkọ Jésù dáadáa. Kí Ọlọ́run kó fi agbára fún ọ láti borí. The Lord should empower you. Empower me, O God. Empower me, O God. Olúwa, sọ mí di alágbára lórí ẹran ara. Ó ní sin shall not have a dominion over your life. Ó ní ẹ̀ṣẹ̀ you will determine. Ẹ̀ṣẹ̀ ò ní sọ pé lọ ṣe eléyìí kó dìde wá sì ṣe. Stand up, go and do this, and you have no choice. Ẹ ó ní ẹ̀ṣẹ̀, the sin shall not have dominion over you. Ẹ orúkọ Olúwa, sọ mí di alágbára. Orúkọ Jésù. Ask the Lord to empower you. Ask the Lord to empower you right now with his power. Olúwa, sọ mí lágbára kí n lè borí ara, kí ẹran kó di òkú, kí ẹ̀mí rẹ kó di àyè nù mí. That the Spirit of God to be live in you. In the name of Jesus, alive in you today. Ask the Spirit of God to come. Ẹ̀mí Ọlọ́run wọnú ayé mi o. Orúkọ Jésù. Olúwa, sọ mí di alágbára ńlá. Sọ ayé mi di alágbára. Ask the Lord to kókó gbé agbára ńlá wọ̀ ọ́. Fill me with your power, O God. Olúwa, sọ mí di lágbára. Mo fẹ́ rìnrìn àṣeyọrí ní ọdún yìí o. Olúwa, sọ mí di lágbára. Bẹ́ẹ̀ kí ọwọ́ mi kó ba ohun rere. Olúwa, sọ mí di lágbára. Bẹ́ẹ̀ kí ilẹ̀kùn kó ṣí sílẹ̀ fún mi sẹ́. Olúwa, sọ mí di lágbára. Agbára láti fi gbóore ṣe. Ó yá yá mo ló wà. Màtídà àbàkúṣà tẹ́lẹ̀ bó wà. Orúkọ Jésù. Mẹ̀kílà bàkúntàlíà. Olúwa, sọ mí di alágbára. Agbára ńlá nìkálí àbòkí tí fi rìn àrìn yè. Èyí tí fi la ọdún yìí já. Agbára ńlá lórúkọ Jésù tí fi mú oore jáde ní ọdún yìí. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, sọ mí di alágbára. Pray for God's power. Pray the Lord Jehovah God to empower you. Ask the Lord for his power in your life. Ask him to fill your heart, fill your mind, fill your spirit, soul, and body. Tell the Spirit of God to come upon you. Kí ẹ̀mí Ọlọ́run kó wọnú rẹ. Ẹ̀mí Ọlọ́run wọnú mi o. The Spirit of the living God, come into my life. The Spirit of the living God, come into the life of my children. Come upon me right now. Liparosata. Gbogbo tó ti dòkú, tó ti dòkú pátápátá kó di ààyè. That the dry bone comes to life. Liparo shekelebo. Ẹ pe orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, gbàdúrà kí Ọlọ́run kó sọ ẹ́ di alágbára. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. If you don't understand my language, wọ́n tó gbọ́ Yorùbá, that you don't speak Yoruba language, please let me know quickly. Hallelujah. If you don't speak Yoruba, just let me know. Hallelujah. Ẹ pé Jésù. Ọlọ́run, mo dé o. Olúwa, dá sí ọ̀rọ̀ ayé mi. Ẹ pe orúkọ Jésù. Ask the Lord to step in concerning your life. Olúwa, dá sí ọ̀rọ̀ mi lónìí. Ask the Lord to step in concerning your life. Olúwa, dá sí ọ̀rọ̀ mi. Orúkọ Jésù dáadáa. Olúwa, máa bọ̀ wá. Máa bọ̀ sẹ́. Mo porúkọ Jésù. Olúwa, máa bọ̀. Mo ń fẹ́ ọ. Ayé mi ń fẹ́ ọ. Ask the Lord to step in. Pé Jésù kó máa bọ̀. Pé Jésù kó máa bọ̀. Ask him to come into your life. Olúwa, máa bọ̀ lórí ìrìn àjò mi. Lord, come into my life. Olúwa, máa bọ̀ nú ayé mi lónìí. Ask the Lord to come in. Ní orúkọ Jésù, kó lànà àbáyọ fún ọ. To make a way for you. Ẹ orúkọ Jésù. To make a way for your life. Ẹ orúkọ Jésù dáadáa. Ó yá, máa bọ̀ sẹ́. Ask the Lord to come into your life. Ẹ má máa bọ̀ nínú ìrìn àjò ayé mi o. Ask the Lord to come into the journey of your life. Orúkọ Jésù, máa bọ̀ sẹ́. Kí ayé mi kó lójú. Máa bọ̀ sẹ́. Kí ayé mi kó gba ojútùú. Máa bọ̀ sẹ́. Wọ́n lọ pé Jésù kó máa bọ̀. Máa bọ̀ ní ìrìn àjò ayé mi. Màsí kálábàkàtà. Ó yá, ó yá, yá, ń bolo wà. Pé Jésù dáadáa. Ó yá, mo fẹ́ kí orí mi kó gba àtúnṣe. Mo fẹ́ kí ọwọ́ mi kó tẹ̀. Ó yá, ó yá, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. And ask the Lord to come into your life. Mo fẹ́ kó o béèrè pé kí Ọlọ́run máa bọ̀ wá.
Máa bọ̀ nú agbára rẹ̀ lórúkọ Jésù. Ask the Lord to come into your life. Lórúkọ Jésù, Olúwa máa bọ̀ sẹ́. Bẹ́ẹ̀ kó pe Jésù, the Lord God of heaven, to come into your life. Ó yá, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀ kó wá ṣe ìyanu. Jésù máa bọ̀ ó, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀ kó wá ṣe ìyanu. Onídìí Jésù yìí ó. Jésù máa bọ̀ ó, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀. Ó yá o. Bàbá, ó yá, ó yá, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀ wá ṣe ìyanu. Jésù máa bọ̀ ó, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀. Bàbá, lórí ọmọ o, azalọ, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀ kó wá ṣe ìyanu. Sọ̀kalẹ̀ wá nínú agbára Bàbá. Sọ̀kalẹ̀ wá nínú agbára. Ó yá, ó yá, you need him right now. Lórí ayé mi o. Sọ̀kalẹ̀ wá nínú agbára Bàbá kó wá ṣe ìyanu nínú ọdún yìí, nínú oṣù yìí. Sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀ kó wá ṣe ìyanu. Ẹ jẹ́ kó bọ́ sí gángan nínú agbára Bàbá. Ai, Makolia, òsínlẹ̀lì mokò pàrà. Sọ̀kalẹ̀ wá nínú agbára Bàbá kó wá ṣe ìyanu. Sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀ kó wá ṣe ìyanu. Bàbá, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀ kó wá ṣe ìyanu. Ẹnìkan gbàdúrà, ẹ porúkọ Jésù. Olúwa, sọ̀kalẹ̀ kó tú mi sílẹ̀. Olúwa, sọ̀kalẹ̀ kó dá mi láre. Ask the Lord to set you free. Gbogbo ẹni tó gbogbo agbára tó fẹ́ bà ìrìn àjò mi jẹ́, gbogbo agbára tó fẹ́ dá mi gúnlẹ̀. Ẹnìkan, mò ń ro ọ̀rọ̀ ẹ lọ́wọ́ ni ohun tó Olúwa ń sọ fún mi, mò ń sọ fún ẹ, gbọ́ dáadáa o. Gbogbo agbára tó fẹ́ dá mi gúnlẹ̀, gbogbo agbára tó fẹ́ gbọ́n oore tó ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n fẹ́ kó máa, gbogbo agbára tó fẹ́ bàjẹ́ tó wà ohun tó wà níwájú yìí tó ń bọ̀ yìí, gbogbo agbára tó fẹ́ jẹ́ kí kó á dá ẹ gúnlẹ̀, kó má lè ṣe nǹkan tó ń ṣe mọ́, kó má lè rí nǹkan tó ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, kó má lè rí ṣe mọ́. Ọlọ́run sọ mí lágbára. Gbogbo every power that want to stop your life, that want to stop your dreams, gbogbo agbára tó fẹ́ dá mi gúnlẹ̀, gbogbo agbára tí ò fẹ́ kí n gbé ohun tí mò ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣe mọ́. Every power that want to remove blessing from your life, gbogbo agbára tó fẹ́ dá ìrìn àjò ayé rẹ gúnlẹ̀, ẹnìkan gbàdúrà dáadáa pé Jésù, Olúwa bá agbára náà jẹ́ lórúkọ Jésù. Gbogbo agbára, gbogbo ipá agbára sọnù. Every power robbing me of my blessing, that want to rob me of my blessing, gbogbo agbára tó tiẹ̀ ń rob mi lọ́wọ́lọ́wọ́ báyìí, èyí tí ń jà mí lólè orere, Olúwa sọ agbára náà dasán. Ẹ porúkọ Jésù. Ìyá kàtólì àkàfà. Ask the Lord to destroy such power before you right now. Every power robbing me of God's blessing, every power that want to rob me, ní orúkọ Jésù, gbogbo ipa tó fẹ́ jà mí lólè, Olúwa sọ mí lágbára. Ipa wọn má jò ká mi, ipa wọn má jò ká mi. Ẹ porúkọ Jésù. Ask the Lord to give you victory over such power in the name of Jesus. Olúwa sọ mí lágbára. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. I told us, Ọlọ́run òróró, èèyàn ló burú. It's not hard. Kò lè tó gbogbo yẹn. I say if people are telling you that kò lè tó gbogbo yẹn, that is not too hard like that. You just it's true. They're saying the truth. Ọlọ́run ò lè tó bẹ́ẹ̀ kó gbàdúrà. You pray in the night all day. They are saying the truth. Yeah, it's true. But alágbára abẹ ló burú tí ò fẹ́ gbà kó rọrùn. Ipa ìkà ènìyàn ni ò fẹ́ gbà.
Is the wicked one that don't want to allow it to be possible to make it easy for your life. God wants you to flourish. That's the purpose of God for us because He has declared His purpose to us. That I know the thought that I have towards you. Pé mo ní èrò rere fún yín, ṣùgbọ́n èèyàn ló burú. Èèyàn bẹ̀ ẹni tó bọ̀ ọ́ rẹ́rìn ló burú tí ò fẹ́ kó tẹ̀ ọ́ lọ́wọ́. Òun náà ní Psalm 59 verse 1 says, "Deliver me from my enemies, oh my God. Defend me from them that rise up against me." Ọlọ́run, gbà mí lọ́wọ́ ọ̀tá mi, gbèjà mi, kó o gbà mí lọ́wọ́ agbára tó dìde sí mi yìí. Lord, deliver me from the power that rise against me. Gbogbo ipá tí ò fẹ́ kí àṣeyọrí rọrùn. Gbogbo agbára tó ní kó máa lògbà ayé rẹ nínú gbèsè. Ẹ porúkọ Jésù. Lord, deliver me. Gbà mí. Deliver me from the hands of my enemy. Gbà mí lọ́wọ́ ọ̀tá mi. Gbà mí lọ́wọ́ ipá dójútini. Ní orúkọ Jésù. Ask the Lord to deliver you in this very year. I want my life. I want a change of story. In this very year, I want to move forward. In this very year, I want to be blessed. In this very year, I want to be favored. In this year, mo fẹ́ kó oore kó ṣẹlẹ̀ fún mi. Èmi náà fẹ́ kó ayé kó kí mi kú oríire o. Ẹ porúkọ Jésù lórí àwọn ọmọ mi gbogbo. Mo fẹ́ kó kí mi kú oríire. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ porúkọ Jésù. Mo fẹ́ kí ohun ayọ̀ ṣẹlẹ̀. Ó màkà tàtàtàtà. Mo fẹ́ kó ohun ayọ̀ kó ṣẹlẹ̀. Mo fẹ́ kó ohun àṣeyọrí kó ṣẹlẹ̀. I want great thing to happen. I want great thing to come to pass. Mo fẹ́ kí ìlérí ọjọ́ pípẹ́ kó ṣẹ mọ́ mi lára. Ìlérí tó ti ṣe ní orúkọ Jésù pé àwọn ọmọ mi wọ́n yàn wọ́n yanjú ní kalabakata yabo. I want your promise. Rikaliabo, that you have made all your promises that you have made concerning my life to come to pass. Somebody pray in the name of Jesus. I want to fulfill my dreams. Mẹ́kì ìran àlá mi ṣẹ fún ìyanu. Your dreams that you move forward. Your dream that you are blessed in life. Ẹ porúkọ Jésù. Olúwa, mú ìlérí ọ̀rọ̀ rẹ ṣẹ. Olúwa, mú ìlérí ọ̀rọ̀ rẹ ṣẹ. Ask the Lord to fulfill in the name of Jesus. Somebody pray. Olúwa, mú ìlérí ọ̀rọ̀ rẹ ṣẹ. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. He said, "Break their teeth, O God, in their mouth." Olúwa, sọ agbára wọn dasán lórí ayé mi lónìí. Render them powerless over my life. Àwọn olubi ènìyàn, àwọn èèyàn ìjà, àwọn èèyàn ìkà, àwọn tó láàánú pé some people, they don't have mercy. Àwọn mà ti pẹ́ ọjọ́ ta ti sọ pé kó má rí kíní, ó mà ti pẹ́. Wọ́n ti ẹ̀ kí ẹ̀jọ́ tó ti wà ń bẹ̀. You have been there, you have been passing through that thing for a long time. And ó mà ti pẹ́, ọdún 2, ó ti kọjá ọdún kan tá a ti wọ́n ti ẹ̀ bẹ́ẹ̀ rò ó. Wọ́n fẹ́ fi ayé ẹni ṣe ẹ̀yẹ kẹ́yìn ọjọ́ ayé ẹni ni ìwọ ló ní gbà. Lord, break their teeth. Olúwa, ká wọn lẹ́yìn. Lord, break their teeth. Olúwa, ká wọn lẹ́yìn. Lord, break their teeth. Olúwa, ká wọn lẹ́yìn, sọ agbára wọn dòfo. Olúwa, sọ agbára wọn dòfo. Render their power powerless, O God. Olúwa, ká wọn ní eyín, eyín tí ayé fi ń gbé ọ. Ai mọ̀káyà ṣáìdà kúndà yàbò. Eyín tí ọ̀tá fi ń darí, tó fi ń darí ìyanu dànù. Olúwa, break their teeth, O God, in their mouth. Olúwa, sọ agbára wọn dasán lórí ayé mi lónìí. Let render their power powerless. Sọ agbára wọn dasán lórí ayé àwọn ọmọ mi. Gbogbo agbára tí ò fẹ́ kí ìyanu ṣẹlẹ̀. Every power that don't want great thing to happen for you. Every power that don't want great thing to manifest for you. Gbogbo agbára tí ò fẹ́ kí n rí ìyanu. Gbogbo agbára tí ò fẹ́ káwọn ọmọ mi mú oore jáde. Ó yá, ó yá, ó yá, ó yá. Gbogbo agbára tó fẹ́ fayé mi ṣẹ̀sín. Gbogbo agbára tó fẹ́ fayé mi jìyà. Gbogbo agbára tó fẹ́ pọ́n ayé mi lójú. Break their teeth, O God. I say break their teeth, O God.
I say break their teeth, O God. Olúwa, ká wọn léyín lónìí. Olúwa, ṣagbára dòfo. Olúwa, ká wọn léyín lónìí. Olúwa, ṣagbára dasán. Olúwa, ká wọn léyín lónìí. Ní orúkọ Jésù. Somebody pray the Lord God of heaven to break the teeth of your enemies. Olúwa, ká wọn léyín. In Jesus' name we pray. Psalm 56. Psalm 56 verse 9. He said, "When I cry unto thee, then shall my enemy turn back." Now tell the Lord, let them turn back this hour. Ẹ jẹ́ wọ́n padà o. Olúwa, jẹ́ ká padà. Ìwọ àṣetì, padà lẹ́yìn mi o. Ìwọ àìróore, padà. Let it turn back from me today. As of failure, turn back from my life. Turn back. Olúwa ẹ Olúwa ò dá mi mọ́. Olúwa ò dá mi mọ́. Ẹ porúkọ Jésù, ẹ jọ̀ọ́ padà lẹ́yìn mi lónìí. Ask the Lord that failure to turn back from your life. Ask the Lord that failure to turn back. Oh, mokoto lekelebo kataya. Meshitelebo kombrado tekelebo. Ó yá, ẹ jọ̀ọ́ padà. Ìwọ àmúbọ̀, ìwọ àṣetì. Ask failure to turn back. Masoto likelebo kapa. Jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere. Jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere. Jìnnà rere. Let it turn back from you. Ogun ayé, ẹ jìnnà sí mi, jìnnà rere. Jìnnà sáyé mi, jìnnà rere. Jìnnà sí iṣẹ́ mi, jìnnà rere. Óyá, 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 óyá o. Jìnnà rere. Ogun ayé, ẹ jìnnà sí mi, jìnnà rere lórí ọmọ mi. Jìnnà sáyé wa, jìnnà rere. Let failure turn back from you. Jìnnà rere lórí iṣẹ́ mi o. Jìnnà sáyé mi, jìnnà rere. Ogun ayé, ẹ jìnnà sí mi, jìnnà rere lórí ọmọ o. Ogun àṣetì, jìnnà sáyé wa, jìnnà rere. Lórúkọ Jésù, àmúbọ́kó jìnnà sí ọ, jìnnà rere. Ai makali abaku sata yagada sata. Jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere. Óyá, óyá, jìnnà rere. Ó jìnnà rere nínú ọdún yìí. Jìnnà, àṣetì kó jìnnà, jìnnà rere. Àmúbọ́ kó jìnnà, jìnnà rere. Kò gbúdọ̀ bá yẹ ẹ ṣe mọ́ o. Ayé kàtàtàtàtà. Kò gbúdọ̀ bá yẹ ọmọ rẹ dàpọ̀ mọ́. Ó màkúndàlì àbò sàtà. Lè rédè kótókó balùsẹ̀tẹ̀. Ọlọ́run kó yà ọ́ kàtẹ́kẹ̀tẹ̀, kó yà wọ́ àtòṣì nípa lónìí. Jìnnà rere. Let God separate you. Jìnnà rere lórí ayé mi o. Jìnnà rere. Ah, jìnnà rere. Ó yá, jìnnà sẹ́. Jìnnà rere nínú ọdún yìí. Jìnnà rere nínú oṣù yìí. Jìnnà rere. Ah, jìnnà rere. Failure be far away. Jìnnà rere, re, re. Ẹ porúkọ Jésù. Gbogbo tó ń ṣílẹ̀kùn fún ọ̀tá lórí ayé mi. Everything that is opening the door for your enemies. Ohun kankan máa ń ṣílẹ̀kùn fún ọ̀tá. Gbogbo tó ń ṣílẹ̀kùn fún ọ̀tá lórí ayé mi, Olúwa tì í. Olúwa bàjẹ́. With everything that is opening the door for enemies to penetrate, to come into your life. Ohun tó ń ṣílẹ̀kùn fún ọ̀tá nínú ayé mi láti ráyè. With everything that is opening that your doors of your life for your enemies to come into your life. Olúwa, Olúwa, bàjẹ́ lónìí, destroy it, O God. Gbogbo tó ń ṣílẹ̀kùn fún ọ̀tá, everything that opened the doors of your life for enemies. Everything that opened the doors of your life for your enemy to come into your life. Gbogbo tó ń ṣílẹ̀kùn fún ọ̀tá nínú ayé mi lónìí. Olúwa, sọ di asán, Olúwa, sọ dòfo. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, gbọ́dọ̀. Orúkọ Jésù dáadáa. Olúwa tó pọ̀ nípa tágbára. Rapato kẹlẹ́bókaba. With everything that's in my life, Opening the door of my life for my enemies to come in. Gbogbo ohun tí ayé mi ń gbà fún ní orúkọ Jésù. Gbogbo ohun tí ayé ọmọ mi ń gbà fún. With everything that your life is agreeing with. Matoliabo kapayabo. Gbogbo ohun tí ayé mi ń gbà fún ní orúkọ Jésù. Gbogbo ohun tí ayé mi ń gbà fún. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Litete libokopaya. Olúwa sọ di asán lónìí. Destroy such power in my life. Destroy such power in my home. Ẹ porúkọ Jésù. Ohun tí ayé ọmọ mi ń gbà fún. Somebody pray. Litaliuba ó ṣàtà. Limprendo toko palie. Ó yá, gbàdúrà. Ohun tí ayé mi ń gbà fún. Èyí tí ò jẹ́ kí ayé mi sókókókó rí oríire mú. Likaliabo kapa. In Jesus' name we pray. I want you to see yourself that you can do better than where you are. Because you can't, if you don't see yourself, you will not go before the Lord more. Ìdí tí ọ̀pọ̀lọpọ̀ fi ń gbàdúrà ń gbà mí torí pé wọ́n ríra wọn ju ìgbìmọ̀ tó wà lọ. That's why people sometimes you don't pray. Why you don't pray? Some because you don't see yourself. You so you know you enjoy where you are. You don't see yourself that God can do more than this. O rò pé Ọlọ́run lè ṣe ju bẹ́ẹ̀ lọ fún ẹ. So ibi tó wà náà ló jókòó sí. Ẹni tó mọ̀ pé Ọlọ́run lè ṣe ju bẹ́ẹ̀ ló máa lọ ń bá Ọlọ́run pé, "Ah, bàbá, ó lè ṣe ju báyìí lọ now. You can do more than this for me." I want you to see yourself bigger than where you are. Mẹ́kọ̀ọ́ oríra rẹ ju ibi tó wà lọ. I want you to see yourself that God can do greater things for you. Mẹ́kọ̀ọ́ mọ̀ pé Ọlọ́run lè ṣe ju bó ṣe ń rò lọ. I want you to see yourself beyond where you are today. Nikalaba shando brakatayabo. When you begin to see yourself, tó bá bẹ̀ sí ru ẹ, you are creating a way for God to walk into your life. Òun wá òun la ọ̀nà kí Ọlọ́run lè gbà wọnú ayé ẹ. Andariabo ṣìkẹlẹ́bó kaba. Àní ẹ gbọ́ orúkọ Jésù. Ọlọ́run ò lè ṣe ju báyìí lọ́nú ayé mi. You can do more than this, O God. You can do greater thing according to your word. O lè ṣe ju eléyìí lọ́nú ayé mi. Ẹ porúkọ Jésù. Matotoli kalaba kọ́ńtẹ́lẹ́bó kaba. Matoli agato ṣàtàyàbò. O lè ṣe ju eléyìí lọ́nú ayé mi. Ó yẹ mú mi jáde kúrò nínú ipò ìbànújẹ́. Take me out of the way, out of sorrow, God. Ẹ mú mi jáde ní ipò àìní. Take my life out of lack, O God. Ẹ mú mi jáde kúrò ní ipò àṣetì. Take my life out of failure, O God. Ẹ mú mi gbá ayé mi kúrò ní ipò ìdádúró. Ah, látàlí àdàsáyà. Gbogbo agbára tó dá mi dúró tí ò jẹ́ kí n rí ohun tó yẹ kí n mú. Gbogbo agbára tí ń dènà ayé mi tí ò jẹ́ kí n débi tó yẹ kí n dé. Ask the Lord to destroy such power today. Ẹ jẹ́ kí ọ̀tá mi kó pẹ̀yìn dà. Let my enemy turn back from me. Ẹ jẹ́ kí àṣetì kó kúrò nínú ayé mi. Ask failure to leave your life alone. Ẹ jẹ́ kí ìtìjú kó fi ayé mi sílẹ̀. Let failure be removed out of your life. Let shame parted from you today. Matoto brother kapa. Ẹ lè ṣe jù báyìí lọ́nu ayé mi. You can do more than this, O God. Ẹ lè ṣe jù báyìí nínú ayé àwọn ọmọ mi. You can do greater than this, O God. Ẹ porúkọ Jésù. Lord, surprise me. Ẹ yà mí lẹ́nu. Ẹ fàyè oore gbà mí. Andalabokapayaba. Establish great things in my life. Establish fulfillment in my life. Establish breakthrough in my life. Ẹ fàyè oore gbà mí. Ní orúkọ Jésù. Ìkàlàbàbò kàpálíà. Nínú ọdún ẹ jẹ́ ń ṣe rere. Nínú ọdún ẹ jẹ́ ń ṣe rere. In Jesus' name we pray. Ask the Lord, Lord, make me somebody. Olúwa sọ mí dèèyàn. Àwọn tó ń ṣe ohun tó lágbára láyé wọn lórí méjì. All those people that the Lord is blessing and they are prospering in what they are doing in life. They don't have two heads, they only have one. Ẹ fàyè gbà mí kémi náà ṣe rere. Mo fẹ́ ṣe rere. Mo fẹ́ ṣe rere. Ẹ o, mo fẹ́, Olúwa, mo fẹ́ ṣe, I want to prosper. Olúwa, mo fẹ́ ṣe rere. I want to prosper. Olúwa, mo fẹ́ gbó ńlá ṣe. I want to do great things. Fẹ́ káwọn ọmọ mi kó ṣe kányàn kányanjú iṣẹ́. Ní orúkọ ẹ fàyè gbà mí. Lord, create a way, make a way for me. Ẹ fàyè gbà mí. Lord, I want to prosper in 2020.
Begin from 2020. I want to prosper. Begin from today. Mo fẹ́ ṣe rere. Ọ̀dà orin ò gbúdọ̀ dá mi mọ́. Ọ̀dà orin ò gbúdọ̀ dá mi mọ́. Ọ̀dà orin ò gbúdọ̀ dá mi mọ́ o. In the name of Jesus, you should not, as from today, your life should not suffer for great things. That every great things must be available for you. Ẹ porúkọ Jésù. Ọ̀dà orin ò gbúdọ̀ dá mi mọ́. I want to prosper. I want to do good. I want to do great. I want to move forward. I want to possess my possession. Mo fẹ́ gba ẹ̀tọ́ mi lónìí. Ní orúkọ Jésù. Ẹ mú ẹ̀tọ́ mi lé mi lọ́wọ́. Ẹ mú ẹ̀tọ́ ayé mi lé mi lọ́wọ́. Ní orúkọ Jésù. Ẹ̀tọ́ mi ni kó kí n ṣe rẹ̀. Mo pàṣẹ ní orúkọ Jésù. Ayé yìí kó rí mú. I decree in the name of Jesus that your life should prosper. I decree, let your life prosper. I decree, let your life prosper. Mo pàṣẹ ní orúkọ Jésù kí ayé yín kó ṣe rere. Mo pàṣẹ, I decree, kí ayé yín kó tẹ̀síwájú. Let your life move forward. I decree, let your life do great things in the name of Jesus. Let great things come your way. Kí ohun rere kó wá sínú ayé yín. I decree, let good things begin to happen for you. Kí ohun rere kó bẹ̀ sí ṣẹlẹ̀ fún ọ. I decree, mo pàṣẹ kí ọwọ́ rẹ kó tókè. Matolia kafaya. Mo pàṣẹ ní orúkọ Jésù. I decree. He said, "I shall decree a thing." Ó ọ̀rọ̀ rẹ̀ ni pé èmi ó pàṣẹ. I decree, I shall decree a thing. Metopra and it shall be established. Mo pàṣẹ ní, I decree, move forward in this year. I decree in the name of Jesus, let success come your way. Let success be your portion. Ní orúkọ Jésù, kí àṣeyọrí kó jẹ́ ìpín rẹ. Ní orúkọ Jésù, kí àṣetì kó fi ayé rẹ sílẹ̀, kí àmúbọ̀ kó jáde, kí ìtìjú kó gbẹ́rù ẹ̀nú ayé yín. In Jesus' name we pray. He said, "In God will I praise his word. In the Lord I will praise his word." That's Psalm 1, Psalm 56, verse 11. He said, "In God I have put my trust. I will not be afraid what man can do to me." Gbogbo ohun tí èèyàn fẹ́ ṣe sí mi. It's not saying that the man cannot do anything. I'm not going to afraid what they can do. Why? Because in their plan, God will destroy it. Man can do something. God, the text not saying the man cannot do anything. I'm not afraid what they can do. Ohun tán lè ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀tá lè ṣe bẹ́bẹ́ o. Why you are not afraid what they can do? Because you have put, he told you, he told us in verse 10, "In God will I praise his word. In the Lord will I praise his word." So in God I have put my trust. So why man cannot do anything to you? Because you have put your trust in God. Your trust in God, so man cannot do anything to you. But if your trust is not in God, man can do. When ayé ń ṣe bẹ́bẹ́ o, ayé ń fìyà jẹ ayé ẹni o, ayé ń pa ayé ẹni lójú o, ayé mọ̀yán náà o, ayé mọ̀yán náà o, ayé ń na ẹgbá o, bẹ́ẹ̀ ni. But why you are not afraid what they can do to you? Because your trust is in God. So I'm not afraid. He say, let in God I have put my trust. I will not be afraid what man can do, what man can do unto me. I'm not going to be afraid. Why? Because the battle, when you put your trust in God, the battle is not your battle. It's the battle of God. Ìjà yẹn ò ń ṣe ìjà tiẹ̀, ìjà Ọlọ́run ni. Once you put your trust, totally trust. I'm not talking one leg in, one leg out. I'm not talking one leg in, every leg in, every head in. And so you know the battle is the battle of the Lord.
Ẹ porúkọ Jésù. Olúwa bà ipá ènìyàn jẹ́, gbogbo ipá tí ń lépa mi. But everything that enemy want to do, because you have that, you dissolve it because you talk to God about it. And that step, you put your trust in God, that when you talk to God about whatever the enemy was planning concerning you, with everything that the enemy is planning concerning you, so you discuss with God and God is going to destroy it. Olúwa bà ìmọ̀ ọ̀tá jẹ́, destroy their plan. What the enemy want to do for me in this year, what the enemy want to do, Lord, destroy it. As that God is going to destroy it, that's why you're not going to be afraid of it, because you talk to God about it and the enemy will turn back from you. He said, "I will call upon the when I cry unto the Lord." No, it's not, you're not going to be silent. O gbọ́dọ̀ dákẹ́. Ọ̀tá tó fẹ́ ṣe nǹkan kan, ó wá dákẹ́. Ah, má dákẹ́ rẹ̀ ogun rẹ o. Ọ̀tá fẹ́ ṣe anything, you don't silent. He told you in verse 9, "When I cry." Silent is not the is silent is silent silent is not the key to the victory. You have to cry to God is the secret to the victory of our life. Ẹ porúkọ Jésù, destroy their plan. Olúwa bà ìmọ̀ wọn jẹ́. Olúwa bà àwọn ọmọ jẹ́. Gbogbo agbára tó fẹ́ kí n gbé ayé mi nínú ìyà. Every power that want me to my life to live in suffering, in sorrow. Gbogbo agbára tó fẹ́ kí n gbé ayé mi nínú ìyà yẹn. Gbogbo agbára tó fẹ́ kí ayé ẹ wà bó ṣe wà yẹn. Gbogbo ipá tó fẹ́ kí ayé ẹ wà bó ṣe wà yẹn. Ẹ forúkọ Jésù. Ilya Pauri Saida Landalia Kundayabo. Every power that want my life to suffer. Gbogbo agbára tó fẹ́ kí n gbé ayé mi, kí n wà lórílẹ̀‐èdè inú ìyà. Every power that want for you to be in that country in suffering, in shame. Gbogbo agbára tí ò fẹ́ kí n mọ bí màá ṣe ṣe láyé. Gbogbo agbára tí ò fẹ́ kí n mọ bí màá ṣe gbé gbà. Every power that don't want to allow you to know how to do it, how to work it out. Gbogbo agbára dànà rú. Gbogbo ipá tó ń da ọ̀nà rú. Gbogbo agbára sọ̀nà tó ń bọ̀nà jẹ́. Ẹ porúkọ Jésù. Lìkálí aboko prado sotolia. Ó yá, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. I told you that where you from make the battle a little bit harder. Bí tó ti wá, bí tá ti jáde wá makes the battle a little bit harder. Ó tún wá and category, that's Nigerian one, that there's Nigerian one, and also there's a territory, the territorial spirit. It is they have the same assignment, but also they are wicked than others. Ọ̀tá ó burú jura wọn lọ. Ogun àwọn ẹlòmíì nílé mi, wọ́n burú jura wọn lọ. So there is the territorial spirit that are wicked, but they are going on the same assignment to kill, to steal, and to destroy. They are just on that platform. The enemy is on that platform to steal, to kill, to destroy. But ó burú jura wọn lọ. Ẹlòmíì wà gbọ́ nǹkan pé mi gbọ́ lè rí o. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ rí bẹ́ẹ̀ ni ó burú jura wọn lọ. And ti Nàìjíríà ó tún wá burú jù tó Amẹ́ríkà lọ díẹ̀. Reasons tó fi burú, but remember they are the same. Remember they are on the platform to kill, to steal, to destroy. You know why? Because we more they allow devil, more he operate. In where we from, we allow it. The economy allow it. The system in America, in Africa allow it because of our leader that don't cares about us. So he allow me. I don't know bóyá èyìnbó mọ̀ bó ṣe ń fọmọ ṣòwò, mi mọ̀. Tó bá yìí ṣùgbọ́n they are probably doing their own way too, but pé kí wọ́n lọ gbé ọmọ, they know, taking children to do ritual for money, I don't know. Mi mọ̀ bóyá, but mo mọ̀ kí wọ́n lè rob. I know they can rob somebody with the gun, or I know they can steal, they can 419, but so our system allow that, so it makes that thing so tougher. So and also the blood system, ibi tó gbà kọjá, also make things tougher.
Ibi tó tún yàn tún gbà kọjá tó wípé ó tún make things, ó make it tougher. Àwọn òbí mi ti gbàdúrà, wọ́n ti fàdúrà ṣẹ́gun ogun mi. Some parents, they have soaked themselves in prayer and the Lord has gave them some victory over some battles. So it makes though ìpilẹ̀ṣẹ̀, kọ́kọ́ wo ìpilẹ̀ṣẹ̀ tí wọ́n wà. Look at your foundation. Look at the foundation is faulty. What can the righteous do? Hallelujah. Mo lérò pé you understand what I'm talking about. That ogun jogun lọ, ìjà jùjà lọ. Ìwọ ló gbélé, kò sógun téèyàn lè fojú di. Ẹ̀fọ́rí lásán tí ò bá múra sí, ó lè na ayé ẹlòmíì mọ́lẹ̀ pátá. Ordinary headache. Pé ó dẹ̀ sọ pé orí ló ń ṣe òun o. Ẹnìkan wọn èkó náà gbé fún èkó, ordinary knock ló gbà bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni. So you don't play, whether small, whether big, they are aiming for the same assignment: to steal, to kill, to destroy. Wọ́n ló ní gbà. Ẹ porúkọ Jésù. Ọlọ́run gbà mí, deliver me. Lọ́wọ́ agbára tí ò fẹ́ fàyè gbà mí kí o mú rere mú. From that power that don't want to allow me to prosper. Gbogbo tí ń bẹ́nu ìran mi, everything that's in my family. Èyí tí ò fẹ́ fàyè gbà mí kí n dìde, kí n nàró. Pé gbogbo àwọn tó fẹ́ nàró ń bẹ̀, wọ́n máa ń gbá wọn mọ́lẹ̀ ni. Mo ń bẹ́ nìkan wí o. I'm talking to somebody right now. Gbogbo agbára tí ń bẹnu ilé mi, tí ń bẹnu ìran mi, tí ò fẹ́ kí n nàró. Tó gbogbo àwọn tó fẹ́ nàró nú rẹ bí yẹn, ó máa ń gbá wọn mọ́lẹ̀ ni. Gbogbo ipá tí ń gbá wọn mọ́lẹ̀, every power, ilà wàlí káórí pàórí ṣáìdà, gbogbo ipá tí ń gbá ìwọ̀n ìran mọ́lẹ̀, ní orúkọ Jésù, ipá náà bàjẹ́ lónìí. Gbogbo agbára tí ò fẹ́ fa ìgbà ká nàró nú ẹbí wa, ní orúkọ Jésù, that don't want to allow you to prosper, that don't want to allow you to stand, ní kàló sàtà rúdàkúndẹ̀kẹ̀ pọ̀rọ̀ sàtẹ̀ liprendo pọ̀rọ̀ sẹ̀kẹ̀ lipayi yàkàtó brother, every power èyí tí ò fẹ́ kí n dìde, every power that don't want us to stand, every power that don't want us to move forward, in Jesus' name we pray. And I said, I told us that how the Africa one is so more wicked because we allow it. When there is the presence of God, the Bible says there's a liberty. Lóòótọ́ a ní church tó pọ̀ láfíríkà lóòótọ́, ṣùgbọ́n àfààyè gba Ọlọ́run. Even I will not qualify a pastor that is burying somebody on the pulpit. That's not pastor right there. Don't say, ẹ má sọ pé pastor nìyẹn mọ́. Arúmọjẹnu is not a pastor already. I could remember somebody. No. Hallelujah. Wọ́n ti fàyè gba Sátánì. So it makes it tọ́ ẹ̀jẹ̀ yẹn ń lọ, ẹ̀jẹ̀ aláìṣẹ̀ ń lọ lọ́pọ̀lọpọ̀. Hallelujah. So it makes the battle a little bit tougher. Enviness, ìlara, ó fẹ́ jù mí lọ, kò mí ní gbà. Enviness also, and many things that cause enviness in Africa. Ohun tó fa ìlara, ọmọ ẹ̀ wà lo èbó. Ìwọ ọmọ ẹ̀ dẹ̀ ń kọ́lé, àwọn ọmọ mi ò tí ì kọ́ kankan. Kẹ́kọ̀ọ́ ọmọ tiẹ̀ náà lè kọ́, ṣùgbọ́n á lọ gbé mọ́gẹ́jì ni. So if in here in America, if you have a good credit and you have a little job that you are doing, you can get a house, you can do things. So ìlara náà wà l'Amẹ́ríkà náà o. I'm not saying that. I'm not saying now that you should not ignore it, that, oh, America is your safest place, is a safe haven for you. No, it's not. The only place that is safe is in the name of the Lord Jesus Christ. Ibi tó the place that is safe, not the America. Ẹlòmíì kàgbákò l'Amẹ́ríkà. Bẹ́ẹ̀ ni, ò ní kàgbákò. You will not enter into trouble. You will not fall into trouble. Say that amen. So America kọ́ ni the safe place. Where you are, you that is not the only safe place is in the name of the Lord Jehovah God. Ibẹ̀ lórúkọ Jésù. Ó ní kó orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ní olódodo wọnú rẹ̀ ó là. Is the strong tower And the righteous, that's the only place that is safe. That's the only place that is safe. Not the nation, not where you live. Is only place that is safe is the name of the Lord Jesus. Is the strong tower, and the righteous run into it and save, been saved. Ibi tó lè torí bọ̀nu. Ẹ porúkọ Jésù. Mo sọ ẹ o, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ. Màkúlà pàrọ̀ sọtò lẹ́bà. Olúwa, mo sátọ̀ wá, ẹ gbà mí. Ẹ jẹ́ kó tó ń lé mi ká kó padà o. Ní orúkọ Jésù. Olúwa, mo sá wọnú rẹ lọ. Mo sá wọnú rẹ lọ. Àpáta ayérayé o. Mo sá wọnú rẹ lọ. Olúwa, wọnú rẹ lọ. Mo sá wọnú rẹ lọ. Àpáta ayérayé o. Mo sá wọnú rẹ lọ. Àpáta ayérayé o. Àpáta ayérayé o, bàbá. Àpáta ayérayé. Tọmọtọmọ, tẹbí tará. Mo sá wọnú rẹ. Àpáta ayérayé o. Àpáta ayérayé. Àpáta ayérayé. Àpáta ayérayé sá. Àpáta ayérayé o. Mo sá wọnú rẹ. Àpáta ayérayé sọ bẹ́ẹ̀. Mo sá wọnú rẹ. Ó yá, gbà mí lọ́wọ́ ogun ìránṣẹ́. Mo sá àánú rẹ. Ó yá, gbà mí lọ́wọ́ ṣe tìṣẹ́. Mo sá wọnú rẹ lọ. Save me, O God. Mo sá wọnú rẹ. Deliver me from shame. Mo sá wọnú rẹ. Àpáta ayérayé. Mo sá wọnú rẹ lọ. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, Olúwa gbà mí. And let that person that want to give, if you want to give your testimony, I'm going to open the line now. I will pray. I was thinking by 9. I don't think I will come back by 9. So please, if you want to invite your friends, let them come quickly. I'm not coming back by 9. So I will take a little time of you. So by 9 p.m., I will not be back. I'm not, I'm on the line coming to do the prayer by 9 p.m. Let it be tomorrow, the rest. Hallelujah. So for that, our sister, if you want to give your testimony, if you have any testimony, we're going to still pray. I'm a gbàdúrà. Hallelujah. So I want this person to give a testimony. Hallelujah. She's been mentioning that. So that sister, you can call if you want to give your test. And also, if you have a testimony, quickly, I can do that. If you want to, no, listen, let me say one thing. Please don't call, don't give me prayer point. I don't. Hallelujah. Don't call to give prayer point, please. Hallelujah. Because I know when you want to give prayer point. Praise the Lord. Sister, you are alive. Hallelujah.
Hello, sir.
You can mute that Facebook so you can hear me through this one.
The Bluetooth device.
Ẹ mute Facebook yẹn so ẹ kàn gbọ́ mi lórí WhatsApp yìí lásán. Yeah, we are hearing you. À ń gbọ́ yín mà.
Yes, sir. Yes, sir. I want to thank the God of this mountain. Ọba tí à ń pè tó.
Yes, à ń gbọ́ yín. Oh, the line, okay.
Hello, sir.
Ah, mo ń gbọ́ yín mà, mo ń gbọ́ yín mà, mo ń gbọ́ yín mà.
I was the one that called about my daughter pé wọ́n diagnose ẹ̀ pé ó ní cancer. Tí mo dẹ̀ lọ fẹ́ wá a very higher doctor. So before that time, bàbá ti ń ṣe prayer, mo ń gbé omi, mo tún wà pẹ̀lú omi yẹn. So mo ń gbàdúrà sínú ẹ̀ kalẹ̀ ti bẹ̀rẹ̀ gbogbo prayer December yẹn. Àkọ́ ní ọjọ́ yẹn tí shower of yẹn. Mo omi yẹn mo wá sọ di I come to return glory back to him. I have come to return.
Hallelujah.
And I said, when I see that, I want to shout three powerful hallelujah. It's beyond that, but I just want to shout three powerful hallelujah. Hallelujah!
Hallelujah. Hallelujah.
Hallelujah!
Hallelujah. Let me just, maybe for those who don't understand, I don't know whether the line is breaking up. Yeah, she trusts God for her daughter. Wọ́n gbọ́ Ọlọ́run gbọ́ fún ọmọ wọn. And there's a report they gave her that concerning that daughter that she, I know that that's over now. That and she went to the doctor and they do MRI concerning her, and they find out that there's nothing in her, and the Lord has that thing, the tumor has disappeared, and that the Lord healed her. So that's why the line of the testimony is breaking. That's why I'm interpreting for you. Ìdí tí mo fi the line is breaking. That's what that I'm interpret for you now. That ohun tó ṣẹlẹ̀ ni pé wọ́n lọ doctor, wọ́n dẹ̀ ṣe àyẹ̀wò, wọ́n rí i pé kò sí nǹkan kan, pé Ọlọ́run ti mú kúrò, kò sí nǹkan kan lára ọmọ. Wọ́n wá gbàdúrà lórúkọ Jésù. I pray that the hand of the Lord, because you have told us by your stripe that we are healed. Ọlọ́run á dúpẹ́ pé fún ìnà rẹ èyí tó farahàn ní ayé ọmọ yìí. Lord, we pray that she has declared your name. She has testified of your goodness and of your mercy. Now we pray, let her testimony be established. Kí ìdí ọ̀rọ̀ rẹ̀ lórúkọ Jésù kó Ọlọ́run kó fi múlẹ̀.
Amen.
Ó di sọ, àwọn ti sọ bó o ṣe tó. She has declared how great you are. Wọ́n ti sọ nípa títóbi rẹ̀ àti ṣe ohun tó ṣe o. A gbọ́ pé orísun ẹ̀jẹ̀ ni tí arábìnrin yẹn padà sí. Ó ṣe láṣẹ tán. And you made her whole. I decree she's whole in Jesus' name. Olúwa ṣe àwòtán ọmọ náà pátápátá. Malikalaba kundo brando shikayaba. Olúwa ṣe àwòtán rẹ̀ pátápátá. Ìgbà tí Ọlọ́run ṣe àwòtán ẹni yẹn, ohun tó ń sọ fún mi pé ó ní ṣùgbọ́n ẹ̀yin 10 la wò sàn. Ó ní ẹ̀yin 10 la wò sàn. Ó ní ṣùgbọ́n ìkan ló mọ́pẹ́ wá. Eléyìí tó wá mú ọpẹ́ wá síwájú Ọlọ́run wá ní pé you are made whole. I mean, ẹ̀tẹ̀ ò sínú ìran rẹ̀ mọ́. You have made whole. Àwọn yòókù Ọlọ́run wò wọ́n sàn. Ó ṣeé ṣe kí ẹ̀tẹ̀ kó padà sínú ìran. Ṣùgbọ́n eléyìí tó wá dúpẹ́ yẹn, ẹ̀ńdàlẹ̀ àwọn sàtáyàbò. Gọ́ Ọlọ́run sọ, Jésù sọ pé you have made whole. I mean, totally kò sí nǹkan tó ń jẹ́ ẹ̀tẹ̀. Ai makali paori saida ní prodokopẹ́lìtì kò ń ṣe inú ọmọ ilé nìkan, nínú ìran yín pátápátá lórúkọ Jésù, because you have testified to God's goodness. Ẹ ti gbé Jésù ga. If Jesus can be lifted up, he will draw men to him. You have lifted him up, let him manifest himself in your life. Kó farahàn ayé yín, ẹ̀rí yín kó dájú. Ìlàbà ṣáìdà mando brado kopelia, bẹ́ẹ̀ ni ó sì rí, kí inú yín kó dùn. Arábìnrin, mo tún gbàdúrà fún yín ní làtàlíà wo ṣàtàyà, ohun tẹ́ ń fẹ́ ní ọkàn yín yẹn, ní orúkọ Jésù, kó tún di mímọ̀ fún ayé. Ẹ ṣàmì dáadáa, àmín. Lórúkọ ẹ, ohun tẹ́ ń gbà ládùúà tó tún wà ní ọkàn yín pé kó Olúwa fẹ́ kó ṣe, mo ní kó tún di mímọ̀ fún ayé. Màkàlì àwòsàtà lẹ́ni bí lẹ́kọ̀ọ́ rọ́ọ̀sìkáyà, kí ayé kó tún gbọ́ ìyanu náà. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Àmì ìyè lára yín, àmì ìyè lórí ọmọ, bẹ́ẹ̀ ni ó sì rí. God bless you. Ẹ ṣé ma. God bless you, ma. Bye. Thank you, thank you, ma. Ẹ ká porúkọ Jésù níbi àyè ńlá, in a miraculous way. Olúwa dá mi lóhùn. Mo ní èrè àdúrà ní kéèyàn gbàdúrà kó gbà. That's the joy of prayer. Ibi tí àdúrà bá dẹjọ́, kò ń ṣe nǹkan. When it turn to just talk alone, kò ń ṣe nǹkan. Ọlọ́run jọ níbi àyè ńlá, in a miraculous way, Ẹ dá èmi náà lóhùn, ẹ dá mi lóhùn, ẹ ṣílẹ̀kùn ire mi. Open the doors of my miracle. Ẹ ṣí ilẹ̀kùn àṣeyọrí mi. Let the doors of my favor. Ẹ gbọ́ ohùn mi, bàbá. Ẹ fetí sí ẹ̀bẹ̀ mi. Ẹ gbọ́ ohùn mi, bàbá. Hear the voice of my cry. Ilaba sondo brakata. Bẹ́ẹ̀ wọ́n porúkọ Jésù. My Lord and my God, hear the voice of my cry. Ẹ ṣí ilẹ̀kùn rẹ̀ mi. Hear the voice of my cry. Somebody pray. Lanu kó gbàdúrà. Orúkọ Jésù. Ẹ ṣí ilẹ̀kùn rẹ̀ mi. Open the doors. Yíkalabaga. Èmi náà fẹ́ rìn níbi ire. I want to walk in a great place. Èmi náà fẹ́ jókòó síbi ire láyé. Ai, màkàlì àbókàpà. Mẹ́kàn fi oore lo ayé mi. Ní orúkọ Jésù. Mẹ́kàn oore kó tẹ̀ mí lọ́wọ́ tọmọtọmọ. Andali oboko prada kapa. Somebody lift your voice. Ikalababo ntoko pragaba. Ẹ jẹ́ kí ọwọ́ mi kó bọ̀ oore láyé. Ẹ gbàdúrà liprado kaba. Gbogbo agbára tí ò fẹ́ kí n lọ. Gbogbo agbára tí ò fẹ́ kí n jókòó síbi ire. Gbogbo agbára tí ò fẹ́ kí n róore mọ́. Every power working against my fulfillment. Every power fighting the glory of you in my life. Gbogbo agbára tí ń bá ògo rẹ jà lórí ayé mi. Gbogbo agbára tí ń bá ọ̀rọ̀ rẹ jà lórí mi lónìí. Ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ipá náà kó dòfo. Ẹ jẹ́ kí ìmọ̀ náà kó dasán. Ní orúkọ, ask the Lord to destroy such power. In Jesus' name we pray. He said, "When I cry unto the Lord, then shall my enemy turn back." O ò ní rí wọn mọ́ lórúkọ Jésù. You will not see them no more. Say that amen very louder. Amen. I decree, mo pàṣẹ ní orúkọ Jésù, in the name of Jesus Christ, you will not see it no more. O ò ní rí mọ́. Àmín. Ní orúkọ Jésù, mo pàṣẹ, o ò ní rí mọ́. Ẹnìkan gbàdúrà. Ibi táyé ti fẹ́, ibi táyé níbi kí n yọ̀ ṣubú, Olúwa má jẹ́ n yọ̀. Mo rí pé wọ́n da omi lẹ̀. Ẹnìkan gbàdúrà o. Somebody pray. Ibi táyé ti ní kí n yọ̀ ṣubú, mi ì gbúdọ̀ yọ̀. Where the enemy wants you to fall in life. Ìṣubú mi ò dá o. Ẹlòmíì ṣubú lápá kan. Ẹlòmíì ṣubú ni kò rí nǹkan kan mọ́ láyé ẹ̀. Ẹ porúkọ ibi tọ́ọ̀tá ti da omi sílẹ̀ tó ní kí n ṣubú. In any trap that enemy have set for my life, don't let me fall into. Ẹlòmíì ò jáde nú, kò jáde nú páńpẹ́ ọ̀tá táyé dẹ̀ fún. Páńpẹ́ yẹn ló ba lọ. Má jẹ́ n ṣubú, Olódùmarè o. Ibi táyé ti domi sílẹ̀ kí n yọ̀ ṣubú. Where they want you to fall. Ibi táyé ti dẹ ìkàlàbàbò sàtà lè prendo tó. Ibi táyé ti domi sílẹ̀ bí kí n ṣubú. Olúwa, tọmọtọmọ, ẹ má jẹ́ n ṣubú. Ní orúkọ, don't let me fall in the name of Jesus. Don't let me fall in the name of Jesus. Don't let me fall in the den of disappointment. Ẹ má jẹ́ n já sórí ìdẹ́kun àṣetì o. Don't let me fall in failure. Ẹ má jẹ́ kí n burst that den of failure in life. Ẹ porúkọ Jésù. Ẹ má jẹ́ ayé mi yọ̀ ṣubú. Ẹ má jẹ́ ayé ọmọ mi yọ̀ ṣubú. Ẹ gbàdúrà ní orúkọ Jésù. Olúwa, ṣe ọ̀nà mi rere. Prosper my way, O God. Prosper my life, O God. Prosper my way, O God. In the name of Jesus. Ẹ ṣọ̀nà ayé mi rere. In Jesus' name we pray. When it's 6:30, I will round up. I remember I told you I'm not coming by 9. I'm not coming back by 9 again. Hallelujah. Praise the Lord. So let's just do this and let's do it for all. Just wait in about 10 minutes now. We ought to, yeah. When it's 6:30, I will round up. So just hold on a little bit. Ẹ porúkọ Jésù dáadáa. Ẹ ṣe ọ̀nà mi rè, ẹ má jẹ́ yọ̀ ṣubú. Ẹ ṣe ọ̀nà mi rè lórúkọ Jésù, ẹ má jẹ́ yọ̀. Don't let me fall, God. Ẹ ṣe ọ̀nà ayé mi rè máa húlà kábàrà ó sàtàyàbò. Ask the Lord to prosper your way. Ẹ ṣe ọ̀nà mi rè, prosper my way this year. Lord, prosper my way this year. Àní bí èèyàn ṣe ń rò lọ̀tá tí ń dìde. As you are thinking good for yourself, the enemy is rising against it. Bí èèyàn ṣe ń rore lọ̀tá máa ń dìde. Kò sẹ́ni tó rore tí ọ̀tá ò dìde mọ́, except tó bá rore o. Ìwọ ló ò ní gbà.
Mo fẹ́ lówó, mo fẹ́ ní gbogbo ọ̀tá ní ìwọ kẹ̀, wọ́n fẹ́ lówó, báwo ló ṣe fẹ́ ní? Kí ló ń ṣe ẹ́ náà? Ó ti mọ̀ pé ọmọ Ọlọ́run ní ẹ́. When you are blessed, you will serve the Lord. Satan, he knew that when you are blessed, if you are a true child of God, you will give back to the Lord. So you want to do all things to torment your life, to distract you from God. He want to suffer you not to enjoy God, not to see God as God. Oh, the aim of Satan, not to see God as God, to see God as a liar. Ó ń parọ́ tàn yín ní. That's the aim of Satan, not to see God as God. Ká má rí Ọlọ́run bí Ọlọ́run. Because he want to put himself in the position of God. Ọlọ́run ti sọ fún yín náà. Ọlọ́run ní pé kẹ́ má jẹ èso yìí náà. Ó ń parọ́ fún yín náà. Kò lè sí nǹkan tó máa ṣe fún yín náà. Kò fẹ́ kẹ́ ẹ dàbí òun ni o. Ẹ porúkọ Jésù. Ẹ ṣọ̀nà mi rè, prosper my way, O God. Olúwa, ẹ sọ mi, ẹ fàwọ́, ẹ jẹ́ kí èmi náà gbóhùn ńlá ṣe. Ẹ ṣọ̀nà mi rè, the Lord Jehovah God to prosper your way. Èmi náà fẹ́ rí ohun rere mú láyé. Prosper me in this land. Ẹ jẹ́ kí gbogbo ìdáwọ́lé mi tí mo dáwọ́lé kó yọrí sí rere. Let everything that you have laid your hands to do, to the Lord should make it possible. Ẹ fi ràn mí lọ́rùn orúkọ Jésù. Kólúwa kó fi rere ayé ẹ lọ́rùn. Ẹ fẹ́ ẹ fọ ẹ fàyè oore gbà mí. Ẹ fi rọ̀ mí lọ́rùn. Ẹ fi àyè oore gbà mí orúkọ Jésù. Ẹ fore rọ̀ mí lọ́rùn. Ẹ fi àyè oore gbà mí orúkọ Jésù. Kí Ọlọ́run kó fi àyè oore gbẹ̀ láàrin ẹbí, lórílẹ̀‐èdè. Ẹ fàyè oore gbà mí. Mo fẹ́ lówó. Ẹ ó dáa kó lówó, gbèsè ó dáa. Mo fẹ́ ṣàṣe. I want to be blessed, oh God. Èmi náà fẹ́ láṣeyọrí, èmi náà fẹ́ ṣe, èmi náà fẹ́ ṣohun rere láyé. Ẹ fàyè oore gbà mí. Èmi náà fẹ́ lọ́kọ o, Olódùmarè. Loneliness yìí pọ̀ jù. Máa ń lálẹ́ àbó kàbálíà sotolia kandalabo matototolikelebokopa masototolikaba matekelebokopoyaba masiketelebo matotolikelebo. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ó yá, ó yá o. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Rí ayé mi o, tọ́ta fi ìmọ̀lẹ̀ fi gbà yẹ mi ó lódùmarè. Ayé mi dùn bí oyin. Óyá óyá. Ayé mi dùn bí oyin. Óyá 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 o. Ayé mi dùn bí oyin. Ó lórí ọmọ mi gbogbo. Ayé mi dùn bí oyin. Óyá, gbígbà yáyá ayé mi ni. Ayé mi dùn bí oyin. Óyá, Ọlọ́run wo bẹ̀bẹ̀ sá. Ayé mi dùn bí oyin. Ó dùn ju oyin lọ. Ayé mi dùn bí oyin. Ìgbà yẹ mi o lódùmarè. Ayé mi dùn bí oyin. Ní lórí iṣẹ́ mi wo bẹ̀bẹ̀ sá. Ayé mi dùn. The Lord Jehovah God to prosper your life. Ayé mi dùn bí oyin. Lórí ilé mi ni. Ayé mi dùn bí oyin. Ayé mi dùn bí oyin. Ayé mi dùn bí oyin. Ẹ orúkọ Jésù. Ọlọ́run, ayé ń fiṣẹ́ pọ́n mi lójú o. Nígbà tí bàbá ẹ̀ èyí tí ń ṣe Ọlọ́run bàbá wa tó ń jẹ́ Ọlọ́run tó níṣẹ́ lọ́wọ́ lódù. Ọlọ́run, ayé ń fi ọmọ jẹ. Èmi mọ̀ pé kò kọ́ ló fi àjẹ́ ó bá sì ṣàlàyé ara ẹ fún. Explain yourself to God. Ọlọ́run, ayé ń fi ìwé ìgbélú ní ilẹ̀ tó orílẹ̀-èdè tí Ọlọ́run ní. Ayé ń fi ìwé ìgbélú pọ́n mi lójú o. Ayé ń fi ọmọ jẹ mí o. Kò jẹ́ ẹ̀rọ ọmọ mi bí. Ayé ń fi ọkọ jẹ mí. Ayé ń fi èmi ò múlẹ̀ ìtàn fi ń jẹ ọ́ ń bẹ̀. I don't know the one that you are trusting God. Tell him, talk to God. Ọlọ́run, ayé ń fi ayé ń pọ́n mi lójú. Ayé ń fi òrèrè dùn mí. Ẹ gbà mí, mo sátọ̀ wá. I run to you, deliver me. Ẹ jẹ́ kó oore kó bọ̀ sí fún mi.
Ayé ń fi iṣẹ́ pọ́n mi lójú o. Ẹ porúkọ Jésù. Ayé ò fẹ́ kí olórí tó fún mi kí n rí gbà. Ó yá, tell the Lord. Ikalababo satoyabo. This year you must prosper. This year great thing must happen for you. Ó dá kí ire kó jọ fún ọ. Ó dá kí ohun rere kó fọ̀ lórí ayé rẹ. Somebody pray. Ẹ gbàdúrà. Lipali adasaida. Mekondelebo kọpẹ́lì osaida. Likerobo shikelebo. Èmi náà fẹ́ ṣe rere. Olúwa, mo fẹ́ ṣe rere o. Ayé ń pọ́n mi lójú o. Ní orúkọ Jésù. Somebody pray. Kí ló fi ń dààmú ẹ? Ẹ porúkọ Jésù. Ó yá, sọ fún Ọlọ́run. Talk to God. Talk to God. Ó dá kí ire kó bọ́ sí fún mi. Ó dá kí ire kó wá. Yíkalababo kaba. Litekelebo kaba. Matotoli kaba. Ó yá, ó yá, ó yá. Ní orúkọ Jésù. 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 You must prosper this year. You must move forward this year. You must be blessed this year. You must be favored this year. In the name of Jesus. Your story must change this year. Favor of God must rest upon you this year. The glory of God must shine upon you this year. Ó dá kí àánú kó wọrí. Ó dá kí ọwọ́ rẹ kó tẹ̀. Nínú ọdún, ọ̀nà àbáyọ rẹ kó là. Ọ̀nà ògo rẹ kó ṣẹlẹ̀. Ó yá, gbáre rẹ lónìí. Ó yá, gbáre àṣeyọrí rẹ. Ó yá, gba ìbùkún rẹ. Ní orúkọ Jésù. Ó yá, kó rí oore mú. Andalabo kàfà. Líkàlíẹ̀bù kàfàyà. In Jesus' name we pray. Remember, I want you to open your heart and pray. Ire mi máa bọ̀ wá. Ire ayọ̀ ṣẹ́ wá sọ́dọ̀ mi. Káyé rí. Ire mi máa bọ̀ wá o. Ire ayọ̀ ṣẹ́ wá sọ́dọ̀ mi. Bóyá káyé rí. Bóyá ó yá o. Ire mi máa bọ̀ wá. Ire ayọ̀ wá sọ́dọ̀ mi. Káyé rí. Ọmọ mi máa bọ̀ wá o. Ọmọ ayọ̀ ṣẹ́ wá sọ́dọ̀ mi. Káyé rí. Ire mi máa bọ̀ wá. Ire ayọ̀ ṣẹ́ wá sọ́dọ̀ mi. Káyé rí. Ire mi máa bọ̀ wá o. Ire ayọ̀ ṣẹ́ wá sọ́dọ̀ mi. Káyé rí. Óyá óyá o, ire mi máa bọ̀ wá. Ire ayọ̀ wá sọ́dọ̀ mi. Káyé rí. Ire mi máa bọ̀ wá o. Ire ayọ̀ ṣẹ́ wá sọ́dọ̀ mi. Káyé rí. Ẹnìkan lẹ́nu iṣẹ́ tí wọ́n ti sọ̀rọ̀ ikú ìṣàbí dáadáa, wọ́n ṣí fáìlì ọ̀tún fún ẹ, èyí tí ó múnú ẹ dùn. Somebody at the place of your work, at the place of your work, there's a new file was opened that will give you joy. Ṣàmì dáadáa. That new file was open to give you that joy. Say that amen very well. Lẹ́nu iṣẹ́, wọ́n ṣí fáìlì ọ̀tún fún ẹ, èyí tí inú àá fi dùn. Ọ̀rọ̀ yẹn kó tọ̀ ẹ́ wá. Let that word come to you. Let that word, ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ ni, ṣe pé ọ̀rọ̀ ni. He sent his word and the word sọ pé ọ̀rọ̀ yẹn wá bá mi. Tó bá ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ yẹn, sọ pé kó wá bá ẹ. Anytime you hear the word like that, say, "Come to me," because it's a word. Oh, thank you, my Father. Oh, thank you, Holy Spirit. Ọ̀rọ̀ yẹn ti jáde. The word has been released. Now when you hear that word, then that thing will come to you. Gbogbo ìgbà tó bá ti gbọ́ ọ̀rọ̀, sọ kí ọ̀rọ̀ yẹn kó wá bá ẹ. That your life is available for it. Tí wọ́n sọ pé á dáa fún ẹnìkan báyìí, sọ pé ọ̀rọ̀ yìí wá bá èmi o, ayé mi wà available. Látòrí lọ́kọ́ tó bá ti gbọ́rọ̀ bẹ́ẹ̀, say that. Wọ́n lẹ́nìkan máa ṣoríire lónìí. Ah, máa wá bá mi, ọ̀rọ̀ yẹn wá bá mi o, ayé mi wà fún. Because the word has been released. Now he's going to, it's the eyes of the Lord is running fro and fro So when the word of God is released, he's looking for a life that is available to fulfill. He said he sent his word and the word delivered them. The word of God will not return void. He has to look for a life to fulfill. When God says somebody is going to be blessed, yes, the word has been released. Somebody has to be blessed. This, hear my cry. Ọlọ́run lórí ọmọ, gbóhùn mi, hear my cry. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Kí Ọlọ́run ọ̀run kó gbóhùn rẹ. The Lord God of heaven to hear your cry concerning the life of your children. I don't know what you are believing God for. I don't know what you are trusting God for. Èmi ò mọ tó ń gbọ́ Ọlọ́run fún. Ẹ porúkọ Jésù, ẹ gbóhùn mi. Ẹ fún mi ṣe ní ọdún yìí. Make it possible for my life this very year. Ẹ jẹ́ kí n ní àṣẹ nínú ọdún yìí, láti inú ọdún yìí lọ. Begin from this year. He said, "I will cry to God Most High, unto God that performeth all things for me." Ó yẹ kó ṣe lè fún ẹ o. Ó yẹ kó Ọlọ́run kó fún ẹ ní àṣeyọrí eléyìí. Gbogbo yẹn tí ń gbọ́ mi, ìyanu yìí kó ṣẹlẹ̀. Let your miracle happen. Kí ìyanu yìí kó ṣẹlẹ̀. I pray that your miracle happen. Mo gbàdúrà kí ìyanu yìí kó ṣẹlẹ̀. Ní orúkọ Jésù, mo pàṣẹ lórúkọ Jésù. He said, "I will decree a thing and that thing shall be established." Is that not the word of God? Ó ní èmi ó pàṣẹ. Ó ní àṣẹ yẹn, òun ó sì fi di ọ̀rọ̀ náà múlẹ̀. Mo pàṣẹ, I decree. I decree. Ah, thank you, Jesus. Job chapter 22, Job chapter 22, verse 28. And thou shalt decree a thing. Màá pàṣẹ. And it shall be established unto thee, and the light shall shine upon thy way. Mo pàṣẹ gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjú lónìí. I decree over your life that what you have been praying for, today heaven will answer you. And the heaven have answered and is not yet delivered to you. Tí ọ̀run bá ti dẹ lóhùn, tí wọ́n ti mú lé ọ lọ́wọ́, gbogbo agbára tó ń dènà ẹ tí òjò wá bá ọ, gbogbo ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run ti dá lóhùn, tí Ọlọ́run ti ṣèyanu fún, tí ayé òjò tẹ̀ lọ́wọ́. Lialia baboka, lialia ukafalia, lubrendo tó pìlẹ̀kẹ́tẹ̀, gbogbo agbára olùdènà, wọ́n kàtáyà bí orí ogun pàṣíà, ètí ń jírí pé tí ń balẹ̀ jẹ́, ayélujára asọ̀rídìlẹ̀ líko robakota, out of your way, disappear. Say that amen louder. Disappear. Sàmì ẹ̀ dáadáa. Gbogbo olùdènà, gbogbo agbára olùdènà, gbogbo agbára balẹ̀ jẹ́, ayé sọnù, ajínigbé asọ̀rídà sán, èdè ń bẹ nínú ìrìn àjò ayé yín lónìí, èdè ń bẹ lórí iṣẹ́, ní orúkọ Jésù, gbogbo ìpáná ó yá kó ṣègbé. Ṣàmì dáadáa, àmín. O makalia pauli saida liprendo tokayaba. He said, "I will decree a thing." Èmi ó pàṣẹ. Ó ní concerning the work of man, nípa ti iṣẹ́ ọwọ́ mi o, ó yẹ pàṣẹ fún mi. Ta ni kò ń ṣe iṣẹ́ Ọlọ́run? Sátánì, iṣẹ́ ọwọ́ rẹ̀ ni. Wúrà bàkàtà ní concerning the work of my hands. Ripalutakele Sátánì gangan, olórógún yẹn, ripatelia, iṣẹ́ ń ṣe ọwọ́ Ọlọ́run ni, so kò ju agbára Ọlọ́run lọ. Ní orúkọ Jésù, gbogbo agbára òdìnà, every power robbing you of God's blessing, gbogbo agbára jáde lólè, gbogbo agbára barẹ́jẹ́ ayé dànù, every power that don't want the glory of God to manifest in your life, gbogbo agbára, gbogbo agbára kò ṣeé ṣe, ní orúkọ Jésù, gbogbo ipá tó fẹ́ sọ ògo di asán, ní orúkọ Jésù, every power that want to make your glory to destroy the glory, every power that want to rob you of glory, gbogbo agbára jínigbé, ní orúkọ Jésù, nínú ayé àwọn èèyàn yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ para. Àmín. Ìlàkúndà yahoo ṣàdá mendo blendekete. Mo pàṣẹ ní, I decree, mo pàṣẹ ní orúkọ Jésù. Iṣẹ́ àṣà, I decree a thing. Ó lé mi á pàṣẹ, Ọlọ́run ó sì fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ ní orúkọ Jésù. Ó yá, rírí ẹgbà. Àmín. Ní orúkọ Jésù, ó yá, rírí ẹgbà. Àmín. Lialiawo litalutakata, receive your blessing. Ikalo bragada Ẹ kó lẹ́rìí ní orúkọ Jésù. Níbi àdúà, ó yá kó lẹ́rìí ní orúkọ Jésù. In the place of prayer, let your life full of testimony. In the place of prayer, let your life full of testimony. In the place of prayer, níbi àdúà, ní orúkọ Jésù, ayé ọmọ rẹ kó lẹ́rìí, ayé ọkọ rẹ kó lẹ́rìí ní orúkọ Jésù. Let your life full of testimony in the name of Jesus. Ní ohun tó ń wá, ó yá kó Olúwa kó yànda ẹ̀ fún wa. Ohun tó ti sunkún sí níwájú Olúwa, with everything that have been your cry before the Lord, náà kó Olúwa kó sọ dayọ̀ fún ọ. Ohun tó ti gbomijó lójú ẹ lónìí, èmi sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjú Ọlọ́run alààyè. Mo sọ tàṣẹ tàṣẹ ní àṣẹnu Jésù Kristi ọmọ Ọlọ́run. I decree a thing. Ohun tó ti sunkún sí, ohun tó ti sunkún sí, èmi sọ̀rọ̀ àṣẹ jáde ní. I decree this. Ohun tó ti gbomijé lójú ẹ fún, tó ti sunkún, lórúkọ Jésù, kó di ẹ̀rín lónìí. Ṣàmì dáadáa ń bolo wa. Àmín. Ohun tó ti gbomijé lójú ẹ, with everything that you have cried upon, now I decree in the name of Jesus, let it turn to your joy. Let it turn to joy. Let it turn to joy. Kó di ayọ̀ fún ọ, kó di ayọ̀ fún ọ, kó di ayọ̀ fún ọ, kó di ayọ̀ fún ọ. Wọ́n á pè é fún rere. Mo sọ àṣẹ ni o. Wọ́n á pè é fún rere. Ẹnìkan kọ̀rọ̀ yẹn lẹ̀. Ohun tí mo sọ jáde yẹn á ṣẹlẹ̀ bẹ́ẹ̀ o. Wọ́n á pè é, they will call you for something great. Say that amen. Say that amen. Say that amen. Ṣàmì yẹn, ṣàmì àmín. Ọlọ́run, wọ́n á pè mí náà. Ẹ bá mi ṣàmì tèmi náà. Wọ́n á pè mí, èmi Festus, wọ́n á pè mí fún rere. Bá mi ṣàmì ẹ̀ náà, má bínú. Ṣàmì ẹ̀, àmín. Wọ́n á pè é fún rere. Wọ́n á pè mí náà fún rere. Wọ́n á pè é. They will call you for great things. They will call you for good things. They will call you. They will call you. Wọ́n á pè é fún rere. Ah, ọ̀rọ̀ àṣẹ ni o. Á ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Wọ́n á ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Bí mo yẹ sọ, yóò ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Lórúkọ Olúwa, á ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Wọ́n á pè é fún rere. Wọ́n á pè mí fún rere. Wọ́n á fún rere wá ẹ kàn ní orúkọ Jésù. Kó rí bẹ́ẹ̀, kó rí bẹ́ẹ̀, kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Kójú kó ti ẹlẹ́gànú ayé ẹ lórúkọ Jésù. Kó bọ́ lọ́wọ́ gbèsè, kó bọ́ lọ́wọ́ ìtìjú. Gbogbo ẹni tó ń gbàdúrà líyàwó kàfáàlì lábẹ́ àkóso àdúrà yìí, whether sometimes I hear testimony of people, how they came across this prayer line. Some people, they don't introduce them, they just know different testimony about this. I'm just play, and I come and they came across this thing. In any how that you are on this prayer line, but you are for something. Ó nídìí tó fi wá bẹ̀. And you must find that you and that thing, the miracle must manifest for you. Ẹ nawọ́ ọ̀tún yín sókè. Put your right hand wherever you are. Mo nawọ́ mi sókè, wọ́n làádùn ìjà o, ire tó ń bẹ níbẹ̀, bàbá fi lé mi lọ́wọ́. Mo nawọ́ mi sókè, wọ́n làádùn ìjà o, bàbá, ire tó ń bẹ níbẹ̀, bàbá fi lé mi lọ́wọ́. Mo nawọ́ mi sókè, n ó làádùn ìjà o, tọmọtọmọ, ire tó ń bẹ níbẹ̀ o, bàbá fi lé ọwọ́ ẹ lórúkọ Jésù kó tókè. Mo ní kó nawọ́ sókè, má gbọ́ ọwọ́ ẹ lẹ́ o. Put your right hand up, your right hand. Ọwọ́ tó nà jáde lórúkọ Jésù kó rí ohun tó ń wá mú. That hand, let it locate what you are praying for. Ọwọ́ tó nà jáde lórúkọ Jésù kó tó ohun tó ń wá. Mo ní kó nawọ́ jáde òun wò. Ò bá lè gbọ́ràn o.
Wàá kàn rí pé ìyanu yẹn dẹ̀ ṣẹlẹ̀, ó dẹ̀ tẹ̀ ẹ́ lọ́wọ́. Put your right hand up. Ọwọ́ tó nà sókè lónìí, kó rí ohun tó ń wá, tó ń gbà ládùúà, kó rí mú. Ọwọ́ rẹ kó tó. Ọwọ́ rẹ kó tó. What you are believing God, let your hand locate it. Let your hand find it. Ọwọ́ ẹ kó tó. Ojú ò ní tì ọ́. Wàá rẹ́rìí jẹ́ o. Ẹnu ọpẹ́ rẹ yóò sì pọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Say that amen very well. Àmín. Ò ní ṣàìsàn, àìsàn ò ní ṣe ẹ́. Wàá fi àlàáfíà lò gbà. You will live your life in a good health. In a good health. Wàá gbé ìgbé ayé ẹ, àìsàn yẹn jáde kúrò lára ẹ. Gbogbo ẹni tó lóyún, ẹ rí bí. Every pregnant woman, you will deliver safely. Oh, Makalia Bokapalia, every pregnant woman here. Ila babo sato blakadabo. Lobrando de kelebokofa, you are covered by the blood. Ò ní dòkú lóyún. Ẹ oyún yìí ò ní gbẹ̀mí ẹ. Oyún yìí ò ní ẹ tó bá ti kọ́ lẹ́nu, Olúwa yí padà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ. And everyone trusting God again for their womb, for the fruit of the womb. Lord, surprise them in this very year. Surprise them, O God. Give them their babies. And let your name be glorified. Ah, thank you, my daddy. Ah, ah. Thank you, my daddy. If you are trusting God for the fruit of the womb, I want you to shout. I want you to shout. Why 24? I can do. Just shout 24, hallelujah. If you are believing God for the fruit of it, shout it. 24. Shout it. And that 24 will have a meaning for you later on. Right? Put 24 down, you will see 24. There's something about 24. You will realize when, right, you will realize that 24 will make meaning, will make sense to you later on. If you are believing God for the fruit of the womb, shout 24 hallelujah. And that 24, I wá ní meaning sí ẹ. Nígbà tó tí èmi ọ̀gá mo ṣáà pé kíní yẹn, mo sọ pé tí n bá sọ̀rọ̀ mi, á kàn máa jábọ́ ní bẹ́ẹ̀ pé èèyàn ń sọ kọ́tàkọ́tà, ṣùgbọ́n yóò ní meaning gbogbo ayá. 24 yẹn àwa ní 24 ẹ o, àwa 24 yẹn, àwa shout 24, 24 hallelujah, and that 24 number will have meaning to you later on. Ijó ti parí ẹ̀ pàwátà ẹ̀ kó rí bẹ́ẹ̀ bó ṣe rí. Ọ̀rọ̀ àṣẹ jáde ni o, ẹ̀rí á sì tẹ̀lé. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Just put in mind that the prayer continue by God's grace. The prayer continue by tomorrow morning by 6. No, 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 not 6, not 6. Oh. By 9, by 9 tomorrow morning. And also tomorrow is Saturday, so 9 and let's start with 9, Yoruba section, and 3 or 12. Let me see, 12. Okay, and 5, and that's for the last four on, except, okay, Saturday. Okay, let's see. By God's grace, let's go gradually, gradually. By God's grace, the Lord Jehovah God will help us in Jesus' name. So, but I know that prayer start by 9 tomorrow. I can now say 12, so we start by 9 in Yoruba section like this, and the Lord Jehovah God will surprise you in Jesus' name. Wàhálà la orere, àlá orere yóò ṣẹlẹ̀, ìran orere yóò farahàn, bẹ́ẹ̀ ni ó sì rí. And also by God's grace, the prayer still continue. I know some people, you want to know how many days we are fasting. Don't worry, continue to pray. When I say you stop, stop. Tolúwa stop lọ́la, I stop lọ́la nìyẹn. Hallelujah. Don't do just focus. Don't focus on the date. Focus You know, I know it's not 2 days. I know it's not 10 days fasting. I know it's not 12 days fasting. I know that. Except God say no, it's the hallelujah. So we are on number 5. There's a more way to go. We have not enough way already. We have not yet enough way. So you know that. The Lord your God bless you. The Lord your God will do great things in your life. And also you can, as you do this, support the work of God to be a blessing to things of God. Hallelujah. And say, what do you need money for? There are many things in this year. There's many things to carry out. And also this year, let us put our program together. Hallelujah. By God's grace, I think I myself, I was thinking this afternoon, I was thinking, and I'm the one that have to take a big step out of this. I say I'll be coming to many states, even though I've not heard from people. I was just thinking, and the Lord is telling me, and I was just thinking, if you are waiting for people, you wait for long. I need to take this step. This afternoon, I was just thinking about it. And the Lord said, no, ìwọ ló máa gbé ìgbésẹ̀ tó jù mẹ́. And people will follow it. Hallelujah. So by God's grace, I will be coming. No, and I say this, I'm not coming to start church. You know, forget about that. I'm tired of church either. Hallelujah. So don't be, oh, one that church. Hallelujah. Praise the Lord. Because many people, you think you are doing people favor. Hallelujah. Praise the Lord. So I'm just coming to be a blessing to you. And I know that Lord Jehovah God will touch you. Mọ̀ pé àṣẹ ọ̀rọ̀ ẹ̀. Èmi mọ̀ pé tí n bá àṣẹ ọ̀rọ̀ ẹ̀ á lọ, àṣẹ lọ yẹn. Nǹkan ìyanu yẹn á ṣẹlẹ̀. Èmi mọ̀ dáadáa. That's what is part of what is telling me this afternoon. Jíjáde yẹn, àṣẹ yẹn máa tẹ̀lé. The Lord Jehovah God will do something great. You know, like, so you yourself make yourself available. And yeah, I know that. Àṣẹ jíjáde, there's one power behind it, and there's one word behind that. So let us put everything. If you want to, only what you have to do is just let me know. We make arrangement, you know, to make it work, and we can start little, little, little. And I know your life will be a testimony for others in the name of Jesus. So you can be a blessing to work of God. You can do Cash App, you can do Zelle, you can do Santander, you can do First Bank. Lórúkọ Jésù, ìbùkún Ọlọ́run yóò bà lé ayé yín. The Lord will increase you and multiply you for something great in life in Jesus' name. So we need your support. And so I mean it. Praise the Lord. We need your real support. Hallelujah. To do this and to do it with a peaceful heart. To do it and to do it with a peaceful heart. So when there's a peace in the heart, the blessing release. Hallelujah. I was talking to somebody today. Say, Pastor Jamalo, you know, I don't lie. I will not lie on anything about God. Somebody was telling me, remember me in your prayer. I said, no, I don't think so. Forget about it. For you to take me to begin to pray for you. I mean, maybe I was emotionally moved by your case, or you are doing something. If I say I'm praying for you, I'm lying to you. Ah, no. If you call me, I pray for you. You know, but ṣé ẹ gbàdúrà fún wa? Èmi mélòó fẹ́ gbàdúrà fún? Hallelujah. Maybe if I attach emotionally with your case, I hear about your case. No, you know, sometimes I do, you know, like if I hear something about you and I can see that, you know, I want, Ọlọ́run bá mi ṣe ogun yìí, destroy this battle. Or you are doing something, you know, aware of you, you know, yeah. I can say, okay, Lord. But I'm gbàdúrà, no. That's why I say, pray for yourself. The Lord you will God will help you in the name of Jesus. I don't have time. Hallelujah. Praise the Lord. That's why you need to come. Kó fẹnu ara rẹ sọ. Kó ní ìṣẹ́gun. Hallelujah. Except if I know there will take someone to be praying for you. You must do something for someone to be praying and seek praying and Lord, you will do this. So somebody is praying. Ẹ ń gbàdúrà fún wa.
Ó gbórí òkè kó gbàdúrà ara rẹ. Hallelujah. It's not that I'm not praying for people, but there must be something. I'm not saying that you have to give you money. I'm not talking about that. Hallelujah. Yeah. For someone to remember someone, there must be something. Hallelujah. And I know that Lord Jehovah God, whether you are coming on this line already, I know about you or something like that. Hallelujah. But if you want me to pray, I can agree at any time with you to pray with you. I can agree. I can do that. I can agree with you at any time. That's no problem. I can agree with you at any time. Even if you call me, I can call you back. And even if you, I can call you back. Some people, even I will call them back and pray with them, even though they don't know. I said, I just want to pray with you just to think of gbàdúrà fún ọ ni. I can do that. Hallelujah. But somebody say somebody is praying for you. Ṣé ń gbàdúrà fún wa? You better pray for yourself. And I know the Lord Jehovah God also will answer you in the name of Jesus. So let's just put in mind that the prayer continue tomorrow morning by 9 a.m. Lórúkọ Jésù, ohun ìyanu kó ṣẹlẹ̀. Oríire yóò dé. Ilẹ̀kùn rere yóò ṣí sílẹ̀. Ògo Ọlọ́run yóò farahàn. The glory of God will manifest in your life. The favor of God will come upon you. And the blessing of God will rest upon your life. Go and prosper. Go and do great. In Jesus' name we pray. Amen. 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 God bless you. God bless you. See you. Kọ́lọ́run kó ya omi ẹ sí mímọ́. Agbára Ọlọ́run kó wọnú omi ẹ lọ. Kó mú ìwòsàn wá o. I cover that water in the blood of Jesus Christ. Let that water bring healing to your life in the name of Jesus. So shall it be in Jesus' name. We pray. Amen. Amen. And also, if you are trusting God for the wound, I know many, your wig will not allow you to wash your head with water. Those that are trusting God for partner, wash your head sometime. If you can pour water, pour it on your head. You see the miracle of God. God bless you. Bye bye. See you. Bye bye. See you. And also, if you have your testimony, it's okay. You can share. You can just let me know. If you have testimony, just call or let me know you want to share your testimony. Also, it's good to share our testimony. And the Lord Jehovah God will do great in your life. God bless you. Bye bye.